Hello, ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́, according to the time tí mo bá bá yín. Èmi ọmọ yín, olólùfẹ́ yín, Lady K Ìfẹ́ Olúwa Show, the baby of Yorùbá Nation. Mo ṣe salamu aleikum. Ẹ̀yin ìyá yìí, bàbá ó lẹ́tìkẹ́. Tẹ́ bá gbọ́ ọ̀rọ̀ yìí, ò ní lè wọ̀. Kò sí bó ṣe fẹ́ ṣe, kò sí bó ṣe fẹ́ fi ìmọ́lẹ̀ sí abẹ́ òkùnkùn, kò sí bí wọ́n ṣe fẹ́ ṣe tó máa sọ wípé àyè á gba àwọn máa rójú ráyè láti fi ìmọ́lẹ̀ sábẹ́ òkùnkùn. Òun lọ̀rọ̀ Gúnmi. Ẹ wá gbọ́ ìdí abájọ tí wọ́n fi lé Gúnmi ní ìlú Mẹ́kà. Ẹ wá wo bí Ọlọ́run ṣe ń ṣiṣẹ́. Ẹ̀yin ìyá yìí, bàbá, ẹ má ti jẹ́ kí n làágùn jìnnà. Ẹ jẹ́ ká tiẹ̀ kọ́kọ́ jọ gbọ́ná. Ẹ jẹ́ ká jọ ṣe kí ni? Ẹ jẹ́ ká jọ gbọ́ná, ká wá sọ̀rọ̀ lé lórí, kẹ́ wá farabalẹ̀, kẹ́ máa di àwọn point, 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 point tẹ́ máa gbọ́ nínú ìròyìn yìí, kẹ́ máa ṣe kí ni? Kẹ́ máa dìímú. Èmi kọ́ ni mo fẹ́ sọ. Ṣé rí, ó dijọ́ tí a bá tó bẹ̀rẹ̀ sí ní fi ojú aṣebi hàn ní ìlú Nàìjíríà kí ìlú yẹn tó dáa, tá bọ̀sibọ́sí wípé kò lè ṣẹlẹ̀, wọn ò lè fi ojú aṣebi hàn mọ́ nílùú Nàìjíríà, ló wá túmọ̀ sí wípé Nàìjíríà ò lè dá mọ́ láéláé. Nàìjíríà ò lè dá mọ́. Gbogbo tá a ṣe sọ wípé Yorùbá, ẹ jí, ẹ má sùn. Yorùbá, ẹ jí, ẹ má sùn. Yorùbá, ẹ jí, ẹ má sùn. Ẹ má jẹ́ ká ṣe kíni, ẹ má jẹ́ ká pẹ́ bẹ́ẹ̀. Ẹ jẹ́ ká jáwọ́ nínú ẹ ní ká jáwọ́ lápọ̀ tí ó yọ. Ẹ jẹ́ ká gbé omi lákaná. Ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, ọ̀rọ̀ gbogbo wa ní. Ẹ̀yin náà, ẹ wò gbàgbós lọ́tún lọ́sì, lọ́tún lọ́sì. À ń sọ fún yín pé this is the right time, this is the opportunity ta ní, nítorí pé kí ni? A lot ló ń ṣẹlẹ̀ lókè lọ, mẹ́wàá ń ṣẹlẹ̀ lókè lọ, rẹ́rẹ́ ń rú lókè lọ. Àsìkò tí rẹ́rẹ́ dẹ̀ ń rú lókè lọ́hùn yìí, tára òrokùn aró rẹ́díyẹ, àti Wike o, àti Ṣèyí Mákindé o, àti Tinubu o, àtàrẹ́gbẹ́ṣọlá o, àti this o, àti that o, àárín wọn ò rọgbọ mọ́. Èdè wọn ò yéra wọn dẹ̀ tí ń ṣe kí ni, ó ti ń kan àwọn ọmọlẹ́yìn wọn. Àsìkò tèmi àti yín lè dìde láti continue àti wá create awareness tó lágbára ní, because ogun tó ń ja Nàìjíríà lọ́wọ́lọ́wọ́ báyìí, irú ò ja Nàìjíríà nígbà tá à ń ṣe awareness ní ojú méjèèjì. Ẹ wo iye ọkọ̀ tá jèrè. Ẹ wá wo nísìn báyìí sí tí ogun burúkú ń ja Nàìjíríà. Tí a bá wá lè ṣe kíni, tí a bá lè create awareness yẹn, tá a lè pe àwọn èèyàn wá pé ó yẹ jẹ́ ká lọ, Yorùbá Nation is the only solution. Ṣé mo pa máa bọ́? Àsìkò níta máa bọ́, nítorí pé kí ni? Ẹ̀gún ti dójú tó ti ṣetán àti yọ náà. Ẹ jẹ́ ká jọ gbọ́ ọ̀rọ̀ yìí, kéèmà tí ká jọ ṣe kí ni, ká jọ gbé yẹ̀wò. Ẹ jẹ́ àjọ gbọ́. Ẹ jọ one minute. Ó yá, ẹ jẹ́ á gbọ́. Ẹ bá wa tẹ love, like o. Ó yá.
Wọ́n lé àáfàá Gumi padà láti Mẹ́kà. Bó bá jẹ́ kìí ṣe òun fúnra ẹ̀ ló gbé kinní náà jáde sórí ayélujára ni, kò sẹ́ni tí yóò gbàgbọ́ rárá. Àbí báwo lèèyàn kan ṣe fẹ́ gbà pé wọ́n lé Sheikh Ahmad Gumi, olórí àwọn ẹlẹ́sìn ní Nàìjíríà níbí, jáde ní Mẹ́kà, tí wọ́n ní kò gbọ́dọ̀ wọ ìlú náà, tí wọ́n sì ní kò sáàyè fún láti wá ṣe hájì lọ́dọ̀ àwọn? Ohun tó mú ọ̀rọ̀ náà le ni pé bí ìgbà tí wọ́n lé ọmọ onílé pé kó má wọlé ni o, torí àwọn Gumi yìí kì í fi hàn pé wọ́n ní ilé méjì ju Mẹ́kà lọ, torí níbẹ̀ ni orírun ẹ̀sìn tí wọ́n ń ṣe, àti pé àdúrà kan kò lè gba tààrà tí wọn kò bá tí ì dé Mẹ́kà láti ṣe. Yàtọ̀ sí èyí, ọmọ ilé ni Gumi ní Mẹ́kà, nígbà tó jẹ́ níbẹ̀ ló ti kàwé gba oyè ọ̀mọ̀wé tí wọ́n ń pè ní PhD. Ẹ̀sìn Islam àti òfin ẹ̀ ló sì kọ́. Ojúlówó iṣẹ́ tó sì ń ṣe jù náà ní iṣẹ́ àfáà. Kí wàá ni wọn yóò ṣe lé e ní Mẹ́kà? Ọ̀rọ̀ náà rú ọ̀pọ̀lọpọ̀ èèyàn lójú, kódà títí di àsìkò yìí ni.
Dear Canadians, our government has completed testing of an innovative platform that has already delivered.
Rú ọ̀pọ̀lọpọ̀ èèyàn lójú, kódà títí di àsìkò yìí ni. Bẹ́ẹ̀ ni kì í ṣe pé ó ń fi iṣẹ́ àáfàá yìí ṣe àwọ̀ṣe o. Bàbá rẹ̀, Sheikh Abubakar Mahmood Gumi, ló gba iṣẹ́ náà lọ́wọ́ ẹ̀, òun ló sì ń ṣe látìgbà tó ti pẹ́ wá. Lóòótọ́, bẹ́ẹ̀ tí ń wo Gumi yìí o, ọ̀mọ̀wé gan ni o, kódà dókítà ni, nítorí ẹ̀kọ́ ìṣègùn ló kọ́ ní yunifásitì.
Lẹ́yìn náà ló wọ iṣẹ́ ológun tó ń ṣe iṣẹ́ dókítà òyìnbó fún wọn. Kó sì tó kúrò nínú iṣẹ́ sọ́jà, captain ló yẹ, kì í ṣe kúrúǹtù rárá. Àmọ́ nítorí kó lè dojúkọ iṣẹ́ bàbá rẹ̀, kó sì lè súnmọ́ Ọlọ́run, ó fiṣẹ́ náà sílẹ̀, ó sì gba Mẹ́kà lọ láti kàwé sí i. Ó mọ gbogbo òfin tó rọ̀ mọ́ Islam, ó sì di àáfàá gidi. Lẹ́yìn tó ti di àáfàá ló ṣe tíṣà, tó sì padà wá sílé, tó ń wá bá iṣẹ́ àáfàá àti wáàsí ẹ̀ lọ. Tí wọ́n bá ń kí èèyàn kan pé onírùngbọ̀n bí àgbà àmàle, ọkùnrin Ahmad Gumi yìí ló ń jẹ́ bẹ́ẹ̀, nítorí gbogbo irùngbọ̀n rẹ̀ ló ti funfun pátá. Èèyàn kan kò sì lè mọ̀ pé ó tilẹ̀ ti fìgbà kan wọ kakí àwọn sọ́jà rí rárá. Pẹ̀lú gbogbo eléyìí ni wọn kò wá jẹ́ kó wọlé sí Mẹ́kà. Ọ̀rọ̀ náà le létí ẹni gbogbo tó gbọ́ ọ. Láti ìgbà tí wọn ò ti jẹ́ kó wọlé yìí náà làwọn èèyàn ti ń wádìí, wọ́n fẹ́ mọ ohun tó ṣẹlẹ̀ gan. Kí ló dé tí wọ́n tilẹ̀kùn mọ́ ọmọ onílé? Kí ló dé tí wọ́n lé Gumi ní Mẹ́kà? Àwọn kan tí wọ́n mọ̀ ní ọ̀rọ̀ náà sọ fún àwọn oníròyìn Guardian pé ọ̀dádá kan ni Gumi ni, pé ó kàn fẹ́ dá wàhálà kan sílẹ̀ ni. Ẹni tó bá wọn sọ̀rọ̀ yìí ní kì í ṣe pé wọ́n ṣẹ̀ṣẹ̀ lé Gumi ní Mẹ́kà. Ó ní wọ́n ti lé e tipẹ́ pé kò gbọ́dọ̀ wọ̀lú náà mọ́.
Ṣé ẹ gbọ́ ṣẹ́?
Ó ní òun náà sì mọ̀. Ó ní kì í ṣe tuntun pé wọ́n lè fún yàn ní físà nílé, àmọ́ tó bá dé ẹnu ọ̀nà láti wọlé wọn lọ́hùn-ún, wọn kò ní jẹ́ kó wọlé, nítorí ẹ̀ṣẹ̀ tó ṣẹ̀ lè le ju èyí tí àwọn tí wọ́n fún un ní físà lè mọ̀ lọ. Wọ́n ní Gumi mọ̀ o, ó mọ̀ pé òun ti ṣẹ̀ sófin wọn ní Mẹ́kà yìí, kò sì sí ohun tó lè ṣe tí wọn yóò jẹ́ kó wọlé sí orílẹ̀-èdè náà. Ó ní nítorí pé ó fẹ́ fọ̀rọ̀ náà sí ìjọba Nàìjíríà lọ́rùn kí wọ́n lè bá òun dá sí i, kí wọ́n lè sọ pé wọ́n fìyà jẹ òun tàbí wọ́n fàbùkù kankan ọmọ Nàìjíríà ló ṣe lọ síbẹ̀, tó sì sọ̀rọ̀ náà di ariwo nígbà tí wọn kò jẹ́ kó wọlé. Bó bá tiẹ̀ wá jẹ́ bẹ́ẹ̀ náà, kí ni Gumi wa lè ṣe fáwọn ará Mẹ́kà tí wọ́n máa ní kó má délùú àwọn mọ́? Lóòótọ́, Gumi fúnra ẹ̀ ti ní òun máa ń sọ̀rọ̀ líle sí ìjọba wọn ni o. Òun máa ń bú ìjọba Saudi àti àwọn alágbára Mẹ́kà, ìyẹn ni wọ́n ṣe ní kóun má wọlé. Àmọ́ àwọn tí wọ́n mọ ọ̀rọ̀ ọkùnrin náà ní kì í ṣe yẹn ni.
Ṣé ẹ gbọ́?
Pé ẹni tó bá rántí dáadáa, ìgbà kan wà tí wọ́n ti tì í mọ́lé ní Mẹ́kà yìí kan náà fún oṣù 6 ni wọn kò fi jẹ́ kó fojú bàtà.
Ṣé gbọ́ ṣẹ́? Ṣé rí pé ọ̀daràn gidi ni Gumi ní ìlú Mẹ́kà, ọ̀daràn tó mú yes, Nàìjíríà dẹ̀ fọwọ́ bò.
Ohun tó ṣe ni pé lásìkò tí wọ́n mú ọmọkùnrin kan tó fẹ́ẹ́ fi bọ́ǹbù já aeroplane Amẹ́ríkà, ọ̀dọ́mọkùnrin ọmọ Nàìjíríà tí wọ́n ń pè ní Farouk Abdulmutalib, tó gbé bọ́ǹbù sínú pátá ẹ̀ ní Amsterdam, tó sì fi wọlé sínú aeroplane tó ń lọ sí Michigan lamẹ́ríkà. Inú aeroplane ní bọ́ǹbù náà ti gbiná mọ́ ọmọ ọdún 23 náà lábẹ́, tí iná sọ lábẹ́ tí wọ́n fi ra àmú. Tó bá jẹ́ bọ́ǹbù náà rí bí dún ní 391, 289 láwọn èrò tó wà níbẹ̀. Bó bá sì jẹ́ bọ́ǹbù ọ̀hún dún, gbogbo wọn ní ìbá pa lọ́jọ́ 25 oṣù kejìlá, lọ́jọ́ ọdún Kérésì gan-an lọ́dún 2009. Òun náà ìbá sì para ẹ̀ síbẹ̀ ni. Lẹ́sẹ̀kẹsẹ̀ làwọn agbófinró Amẹ́ríkà rà á mú. Nígbà tí wọ́n sì fọ̀rọ̀ pò ó nífun pọ̀ ni wọ́n rí i pé ọmọ náà ti fìgbà kan bá Gumi sọ̀rọ̀ dáadáa. Wọ́n sì rí lẹ́tà ayélujára, email, tí wọ́n ń kọ síra wọn. Àwọn ìjọba Amẹ́ríkà ló ní káwọn ará Saudi bá àwọn mú Sheikh Gumi tí wọ́n fi há a mọ́lé nígbà náà. Fún ẹni tí irú ọ̀rọ̀ bàǹtàbàǹtà bẹ́ẹ̀ yẹn ti wà lọ́rùn ẹ̀ tẹ́lẹ̀, kò sí kí wọ́n má máa ṣọ́ ọ lọ́wọ́, ṣọ́ ọ lẹ́sẹ̀. Bẹ́ẹ̀ ni wọn yóò máa wo ìrìn ẹ̀ àti àwọn ohun tó bá ń ṣe. Ó ṣeé ṣe kó jẹ́ láti ìgbà náà ni wọ́n ti fòfin de Gumi pé kò gbọ́dọ̀ dé ìlú àwọn mọ́, nítorí nínú oṣù kejì ọdún 2010 ni wọ́n mú un tí wọ́n tì í mọ́lé yìí. Ó sì lè má tí ì rí ọ̀rọ̀ ara ẹ̀ yanjú dáadáa lọ́dọ̀ ìjọba wọn, tàbí kí wọ́n ti fi orúkọ ẹ̀ sílẹ̀ gẹ́gẹ́ bí àwọn alákatakítí. Ìyẹn wà nílẹ̀ lẹ́gbẹ̀ẹ́ ibì kan tó ṣeé ṣe kí àwọn èèyàn náà má fẹ́ rí ní orílẹ̀-èdè wọn nítorí ẹ̀. Ọ̀nà kejì tó ṣeé ṣe kí ọ̀rọ̀ ọkùnrin àáfàá yìí fi mú ìfura dání fáwọn ará ilẹ̀ òkèèrè yìí ni àjọṣe ẹ̀ pẹ̀lú àwọn afẹ̀míṣòfò tí wọ́n wà ní Nàìjíríà níbí. Kó tó di pé tẹ́rẹ́là gba àárín òun àti ìjọba Buhari kọjá, five and six ni wọ́n. Bí wọ́n bá ti jí àwọn ọmọléèwé kó, Gumi ló máa ń mọ ibi tí àwọn afẹ̀míṣòfò yìí wà.
Tí wọ́n wà.
Òun náà ló sì máa ń bá wọn dúnàádúrà láàrin àwọn jàǹdùkú yìí àtijọba. Bí ọ̀rọ̀ bá jẹ mọ́ owó, Gumi ló ń lọ kó owó náà fún wọn. Òun ló fa ara ẹ̀ kalẹ̀ pé òun mọ bí òun ṣe lè rí àwọn afẹ̀míṣòfò tí wọ́n wà ní ìpínlẹ̀ Katsina, Zamfara, àti Niger. Òun náà níjọba sì máa ń rán sí wọn. Ọ̀pọ̀lọpọ̀ owó ni Gumi bá àwọn afẹ̀míṣòfò yìí gbà lọ́wọ́ àwọn ìjọba Buhari.
Báwo ló ṣe mọ ibi tó wà? Kí ni connection wọn?
Àmọ́ nígbà tó di pé bí wọ́n ti ń gbowó bẹ́ẹ̀ làwọn afẹ̀míṣòfò àti àwọn jàǹdùkú yìí ń pọ̀ sí i, ìjọba afurasí Gumi nítorí àjọṣe wọn kò fẹ́ ní àǹfààní kankan tó mú wá. Nígbà náà ni àwọn onímọ̀ ṣàlàyé fúnjọba Buhari pé nígbàkigbà tó bá ti ń sanwó ìtúsílẹ̀ fáwọn jàǹdùkú ajínigbé, àwọn irun bíi ẹ̀dá náà yóò máa pọ̀ sí ni o. Àwọn bíi Gumi ni yóò sì máa ṣe agbódegbà fún wọn. Ìgbà náà ni Gumi bẹ̀rẹ̀ ariwo. Ó ní kí ìjọba fún àwọn afẹ̀míṣòfò yìí ní amnesty, ìyẹn ìdáríjì tí kò ní àdéhùn kankan nínú, kí wọ́n jẹ́ kí wọ́n máa lọ lálàáfíà ara. Ǹjẹ́ kí ni ìdí tó fi fẹ́ bẹ́ẹ̀? Ó ní àwọn ará Niger Delta, àwọn ni wọ́n kọ́ àwọn èèyàn yìí ní bí wọ́n ṣe ń jiyàn gbé, pé kì í ṣe iṣẹ́ wọn tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ó ní àwọn ajínigbé àti àwọn afẹ̀míṣòfò kò sí nílẹ̀ wa tẹ́lẹ̀ bí kò jẹ́ nígbà tí wọ́n rí tí àwọn ìpáǹle Niger Delta ń ṣe tiwọn. Ó ní nítorí epo bẹntiróòlù làwọn Niger Delta ṣe ń bínú, pé nítorí màálù àwọn darandaran tí àwọn èèyàn kan náà ń jí gbé làwọn ẹ̀ náà ṣe di jàǹdùkú àti ajínigbé. Bẹ́ẹ̀ ló fún pínpín mọ́ ìjọba Buhari. Nígbà tí kò sì dákẹ́ làwọn yẹn bá fi DSS gbé e. Wọ́n ní kó wá ṣàlàyé àjọṣe òun àti àwọn Boko Haram pẹ̀lú àwọn jàǹdùkú tó kù tí wọ́n ń yọ Nàìjíríà lẹ́nu. Ní 2021 nìyẹn o. Látìgbà náà nínú rẹ̀ kò sì ti dùn síjọba àwọn Buhari, tí kò sì yéé sọ̀rọ̀ pé kí Nàìjíríà dáríjì àwọn tí wọ́n ń jí àwọn ọmọ wọn gbé yìí. Gumi ti rìn súnmọ́ ìjọba àwọn Tinubu yìí náà. Ó rìn súnmọ́ wọn dáadáa, ó ń fẹ́ di agbódegbà fáwọn náà. Nígbà tí wọ́n jí àwọn ọmọléèwé Kúrígà lọ nítòsí Kaduna nínú oṣù kẹta ọdún 2024, tí wọ́n tún jí àwọn obìnrin bíi 200 kó ní Borno, kíá làwọn ẹgbẹ́ àgbààgbà ilẹ̀ Haúsá, Northern Elders Forum, bẹ̀rẹ̀ ariwo. Wọ́n ní kí Tinubu tètè ya pé Sheikh Gumi o, kó lè wàá lọ yanjú ọ̀rọ̀ yìí fún wọn o, pé òun nìkan ló lè bá àwọn afẹ̀míṣòfò yìí àti àwọn jàǹdùkú ilẹ̀ Haúsá wọ̀nyí sọ̀rọ̀, kí Tinubu má wo àwọn èèyàn àwọn níran kí wọ́n máa pa wọ́n lẹ́kún nílẹ̀ Haúsá o. Tinubu ò yá dáhùn. Nígbà tó tún ṣe bí ọjọ́ mélòó kan tí Gumi retí tí kò rí èsì, òun náà kọ̀wé jáde. Ó ní kí Tinubu má ya aláìgbọràn bíi Buhari o. Bí àwọn afẹ̀míṣòfò yìí bá jí àwọn ọmọ kó, kí wọ́n tètè jẹ́ kí àwọn bá wọn sọ̀rọ̀. Bí àwọn bá bá wọn sọ̀rọ̀, wọn yóò kó àwọn ọmọ tí wọ́n bá jí kalẹ̀. Owó ni wọ́n fẹ́ gbà. Bí ìjọba bá sì ti fún wọn, ọ̀rọ̀ náà yóò yanjú síbẹ̀ ni. Ṣùgbọ́n báwo lèèyàn yóò ṣe máa fún àwọn ajínigbé lówó? Ohun tí gbogbo èèyàn ń béèrè lọ́wọ́ Gumi nìyẹn. Ní Nàìjíríà níbí, ọ̀pọ̀ èèyàn ni ò fẹ́ràn Gumi nítorí ìhà tó kọ sọ́rọ̀ àwọn jàǹdùkú àti afẹ̀míṣòfò yìí. Òun ló ní kí wọ́n má pe ajínigbé ní afẹ̀míṣòfò, pé àwọn tí inú ń bí ni wọ́n, bí àwọn ará Niger Delta. Pẹ̀lú gbogbo àwọn ọ̀rọ̀ yìí, ẹnìkan táwọn èèyàn kò fẹ́ràn nílé ni. Kò má wàá jẹ́ àwọn nǹkan wọ̀nyí náà ló tàn dé ilẹ̀ Lárúbáwá fún un, tí àwọn yẹn fi fòfin dè pé àwọn ò fẹ́ ọ̀rẹ́ àwọn alákatakítí lọ́dọ̀ tàwọn, pé bí òun náà kò bá nígbàgbọ́ nínú aburú tí wọ́n ń ṣe, kò lè máa gbè lẹ́yìn wọn ní gbogbo ọjọ́. Ojú kan lèèyàn sì gbọ́ nínú ohun tó ṣẹlẹ̀ sí Gumi yìí, ojú kejì ń bọ̀ wá jáde téèyàn yóò gbọ́ bí ọ̀rọ̀ náà ti jẹ́ gan-an, torí kò kúkú sí ohun tó pamọ́ lábẹ́ sánmọ̀ yìí. Bó pẹ́ bóyá, ohun tí wọ́n bò mọ́lẹ̀ yóò jáde.
Bẹ́ẹ̀ ni.
Ọláyíwọlá alága.
Yes, òun lẹ gbọ́ yẹn o, ẹ̀yin ìyá, ẹ̀yin bàbá. Èèyàn mélòó ló mọ̀ wípé Gumi ti lọ ṣe ẹ̀wọ̀n ní Saudi Arabia rí for good 6 months tí ò ríta? Nàìjíríà dé ń fi owó bo ìbòkúbò. Tó bá jẹ́ pé Saudi Arabia ní Gumi wà, tí wọ́n dẹ̀ mọ́ gbogbo iṣẹ́ tí àwọn Nigerians tí wọ́n mọ Gumi mọ́, ẹ jọ, ṣé Gumi máa rìn? Ṣó máa yan fanda? Ṣé wọ́n ní ti fi sẹ̀ríà lọ? Ṣé wọ́n ní ti fi gbé Gumi? Ṣé wọ́n ní ti pa Gumi dànù? Ẹ jọ, ẹ̀yin èèyàn, ẹ bá mi kọ́. Tó bá jẹ́ wípé Nàìjíríà ní Gumi wà, Gumi máa ti ṣe ẹ̀wọ̀n. Àwọn nǹkan tí Gumi ò expect á ti ṣẹlẹ̀ sílé ayé ẹ̀. But ẹ wo Nàìjíríà, lawless country. Ẹ wo bí wọ́n ṣe ń ṣe. Olótìtọ́ làwọn máa ń mú, ẹni bí ló máa ń rìn, ló máa ń yàn fanda nílùú. Ẹ wo gbogbo orílẹ̀-èdè ni wọ́n mọ ẹni tó ń jẹ́ Gumi ní ìlú Nàìjíríà. Gbogbo country pátápátá ni wọ́n mọ ẹni tó ń jẹ́ Gumi ní Nàìjíríà. Wọ́n dẹ̀ mọ̀ iṣẹ́ burúkú tó ń ṣe.
Nigerians fúnra wọn mọ Gumi mọ́ iṣẹ́ burúkú tó ń ṣe. Gbogbo àwọn tó ń ṣe ìjọba ní ìlú Nàìjíríà, wọ́n mọ Gumi mọ́ iṣẹ́ burúkú tó ń ṣe. But look at it today. Kí ni wọ́n ṣe sí? They did nothing, they did nothing. Gumi gan ló rìn, ló yan fanda, ló ṣe oríṣiríṣi, ló ń gbádùn jù nílùú Nàìjíríà. Gumi ló rìn, tó yan fanda, tó ń ṣiṣẹ́ ribiribi nínú Nàìjíríà. Ẹbí federal government of Nigeria léèrè pé irú iṣẹ́ wo ni Gumi ṣe nísìn látìgbà tó ti fẹ̀yìntì nínú iṣẹ́ ológun? That same Gumi tó jẹ́ wípé ọ̀pọ̀lọpọ̀ ẹ̀mí àwọn DSS ló ti bọ́ látọwọ́ kidnapper, that same Gumi làwọn DSS á tún escort lọ sọ́dọ̀ kidnapper, ọ̀dọ̀ àwọn tó ń terrorize ìlú. Ẹ wo gbogbo fọ́tò tí Gumi ń bá àwọn terrorist yà. Gbogbo fọ́tò yẹn pátápátá ní àwọn orílẹ̀-èdè rí, because gbogbo ẹ̀ lọ. Tẹ́ bá Google gbogbo ẹ̀, ó máa gbé jáde. Àwọn ọ̀daràn, àwọn bandit burúkú tí gbogbo ayé mọ̀ pé yes, these people are bandits, these people are the real bandits tí gbogbo àwọn orílẹ̀-èdè tí wọ́n ṣe kíni, tí wọ́n kórìíra. Ẹ máa rí fọ́tò Gumi pẹ̀lú gbogbo wọn, ó kún orí Google. Gbogbo àwọn olórí olórí orílẹ̀-èdè dẹ̀ ń rí irú èèyàn bẹ́ẹ̀ yẹn dẹ̀ ṣe é rìn, ó yan fada, ó wọ plane, ó travel out, ó ṣe oríṣiríṣi ní ìlú Nàìjíríà. Nàìjíríà ò rí kankan ṣe sí. Nàìjíríà fàyè gbà tọwọ́ tẹsẹ̀. Àwọn ìjọba Nàìjíríà dúró ti Gumi nídúró wípé kò sí gìrì lóko, kò sí kankan tó fẹ́ ṣẹlẹ̀, we are one. Òun lọ́rọ̀ àwọn Nigerian government pẹ̀lú Gumi. Ṣé gbogbo yín náà ti rí sí now? Ẹ̀yin ọmọ Yorùbá tàtà, ó wá kù sọ́wọ́ èmi àti yìí bá ṣe fẹ́ bọ́ lóko ẹrú, bá ṣe fẹ́ bọ́ nínú ìyà, bá ṣe fẹ́ bọ́ nínú wàhálà. Ṣé bá ṣe máa continue láti máa gbé ní ìgbé ọmọ ìyá pẹ̀lú àwọn ọ̀daràn nìyí? Ìjọ wo la fẹ́ ṣe gbogbo eléyìí dà? Lẹ́yìn ká tètè mọ ọmọ ẹni tá à ń ṣe, ká tètè wá wọ̀rọ̀ kan fi ṣàdá. Olódùmarè ò sì ní fi wá sílẹ̀. Olódùmarè á fún wa ṣe. Yorùbá nation, no going back. Yorùbá nation, no going back. Mo fẹ́ fi àsìkò yìí, mo fẹ́ fi bẹ̀ gbogbo ẹ̀yin màmá, bàbá, ẹ jọ̀ọ́, wọ́n ti ban mi lórí WhatsApp. Nọ́mbà mi yẹn, mi ò lè lò fún WhatsApp mọ́. Wọ́n ti ban mi, wọ́n ti ban mi fún WhatsApp. So mo bẹ̀ gbogbo ẹ̀yin bàbá, màmá, ẹ̀yin tí ẹ bá fẹ́ pè mí ní sí tàbí ẹ fẹ́ rajà àbí ẹ fẹ́ bá mi sọ anything, ẹ jọ̀ọ́, WhatsApp number tẹ máa pè mí sí for now, òun ló wà lójú screen yẹn. The only number tẹ lè fi reach out sí mi nìyẹn. Nọ́mbà mi ti tẹ́lẹ̀ yẹn, wọ́n ti report ẹ̀, wọ́n ti ban ẹ̀ ní WhatsApp. So mi tí mọ̀ bóyá wọ́n ṣì máa bá mi ṣí. Àti mail, àti ṣoríṣiríṣi, àti bẹ̀bẹ̀bẹ̀bẹ̀bẹ̀, wọ́n ṣàn sọ wípé it has been banned, it has been banned ni. But tọ́lọ́ bá ní kọ́ ṣí, ẹ̀ tún reach out sí mi padà. But for now, gbogbo ẹ̀yin mummy mi, ẹ̀yin daddy mi, ẹ jọ̀ọ́, ojú òní tí gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ bá mi rajà, ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi. WhatsApp tẹ́ lè fi get mi nísìn, òun ló wà lójú screen. Mo á bẹ̀ gbogbo ẹ̀yin tẹ́ wo program, ẹ bá mi share ètò so that gbogbo àwọn èèyàn lè mọ̀ pé WhatsApp number mi, wọ́n ban ẹ̀, because a lot of people máa try àti reach out sí mi báyìí sí pé, "Ah, kí ló ṣe Lady K? Kí ló ṣe Lady K? Kí ló ṣe Lady K?" WhatsApp mi ni wọ́n ban o. Mi mọ̀ kan tí mo ṣe o tó lọ report mi o. Mo dẹ̀ try láti tún open WhatsApp sórí fóònù mi, wọ́n ní mi ò lè lo nọ́mbà yẹn mọ́ fún WhatsApp. So bó ṣe jẹ́ nìyẹn. K'Elédùmarè kó bá mi kó sí wọn nínú, kó release SIM mi fún mi. Náà gbogbo ẹ̀yin mummy, daddy tẹ́ bá fẹ́ ra àgbo jẹ̀díjẹ̀dí láti iléeṣẹ́ TL Natural Herbal, láti iléeṣẹ́ TL Natural Herbal, àwọn àgbo jẹ̀dí tó wà òkè dáadáa, gbogbo jẹ̀dí tó ti weak body yẹn, tó ti pàkọ́ ọmọkùnrin yẹn, oògùn jẹ̀dí tẹ́ lè lò fún nílì. Bákan náà, oògùn diabetes ó wà. Bákan náà, àgúnmu manpower ó wà available. Gbogbo ẹ̀yin tí nǹkan ọmọkùnrin yìí tí ò bá ṣiṣẹ́ dáadáa mọ́, àgúnmu manpower tẹ́ máa lò, ó ti wà available ní Canada. Lẹ́yìn yẹn, gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ ra jewelries, ẹ fẹ́ ra aṣọ, ẹ fẹ́ ra àwọn wig lóríṣiríṣi, àwọn fine fine wig, mo ní wọn ní bíbáyìí lóríṣiríṣi. Mi ò mọ choice oníkálukú ni mi ò ṣe mọ which one to display ni mo ṣe máa ní tẹ́ bá ti pè mí, màá máa display wọn fún yín, ẹ lè select tẹ́ bá fẹ́. So bó ṣe jẹ́ nìyẹn. Bákan náà, gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ ra spiritual items, gbogbo ẹ̀yin tẹ́ ń lálàkàlà, gbogbo ẹ̀yin tẹ́ ń rí àwọn ọwọ́ kan tí ò dáa, gbogbo ẹ̀yin tí nǹkan yóò lọ déédé, gbogbo ẹ̀yin tí wọ́n ń kórìíra ayé, àwọn nǹkan tẹ́ lè lò ní mo ránjú mọ́ tí mò ń wò yìí o. Gbogbo ẹ̀yin tó jẹ́ wípé ogun kan tàbí méjì ń bá yín fínra, ẹ wá wò pé ta lè fẹ́ sá lọ bá, ẹ sá lọ bá Jésù. Jésù nìkan ló lè ṣe é. Òun ní gbogbo àwọn nǹkan àdúrà tẹ́ lè lò lélẹ́yìí.
Orúkọ Jésù la fi ṣe. Fọ́tò Jésù lẹ́ ń wò níbẹ̀ yìí. Most of my products here, ẹ máa rí fọ́tò Jésù lára wọn, because ẹni tí mo gbàgbọ́ nínú ènìyàn tó ń ṣiṣẹ́ àrà, tó ń ṣiṣẹ́ yanu, tí àwọn èèyàn dẹ̀ ní testimony ayọ̀. Ẹ̀yin náà, ẹ tètè pè mí. Gbogbo ogun tó ń halẹ̀ mọ́ yín yẹn, gbogbo ogun tó ń dẹ́rù bá yín yẹn, gbogbo ẹ̀ pátápátá lọ́lọ́run ẹ̀mí àwọn wòólì ló máa bá yín ṣẹ́. Gbogbo òkè ìṣòro yín yẹn ló máa ṣe kíni, ló máa di ìpẹ̀tẹ́lẹ̀. Gbogbo ọwọ́kọ́wọ́ tó yọ ayé yín lẹ́nu, gbogbo ọwọ́ yẹn lọ́lọ́run máa bá yín mú kúrò nínú ayé yín. Ogun ayé yín á ṣẹ́. Àwọn nǹkan àdúrà tẹ́ lè lò fún àwọn nǹkan ìṣẹ́gun lónírúurú, gbogbo ẹ̀ ni mo ní níbí báyìí. So ẹ pè mí sórí WhatsApp number tẹ́ ẹ̀ wò lójú screen yìí. Canada number ni tẹ́ ẹ̀ wò lójú screen. Ẹ pè mí sí. Bó bá dẹ̀ jẹ́ nǹkan ọ̀fà náà lẹ́fẹ́, tó bá dẹ̀ jẹ́ pé àwọn òróró àánú, òróró ìṣẹ́gun lẹ́yìn fẹ́ kẹ́kọ̀ọ́ máa fi pa body yín, òun ní iṣẹ́ lẹ̀ ń wò yìí. Atátó iyọ̀ ọ̀dùn ó kọjá bẹ́ẹ̀. Ẹni bá dánwò, òun ló máa mọ̀ wípé yes, rere ni Olúwa. So bó ṣe jẹ́ ni àwọn lọ́fíńdà náà dẹ̀ wà lọ́lọ́kan òjọ̀kan lóríṣiríṣi. Bákan náà, aṣọ, bẹ́ẹ̀ bá ṣe fẹ́ wọn sí, gbogbo ẹ̀ ló wà níbí. Ẹ̀yin ṣáà ti pè mí sórí WhatsApp number yìí. Mo wá bẹ̀ gbogbo ẹ̀yin mummy, ẹ̀yin daddy tẹ́ wo program, ẹ bá mi share fún gbogbo àwọn èèyàn tẹ́ bá mọ̀. Wọ́n á lè mọ̀ wípé nọ́mbà tí Lady K tún lò ní àwọn èèyàn ní máa kẹ́mi sókè pé à message Lady K kò deliver, kí ló ṣẹlẹ̀ sí? Kò sí nǹkan tó ṣe mí o. Ayọ̀ ní tọmọ Ọlọ́run, ayọ̀ ni mo wà. So ẹ bá mi ṣe kí ni, ẹ bá mi share. Ẹ ṣé gan, mo dúpẹ́ o. Ire o.